Ẹ kú dídí àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń kọminú nípa ti bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe kọ àwọn ohun tí wọ́n pèsè ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ni ó ti fi Àtíkù ṣe yẹ̀yẹ́ wípé ìgbìmọ̀ tó gbé kalẹ̀ ni ó ti wó lulẹ̀. Bákan náà, àwọn obìnrin ni wọ́n ti ṣe ìwọ́de alágbára ní ìlú Port Harcourt láti ṣe àtìlẹ́yìn fún Fubara. Àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS méje tó fi mọ́ àwọn ará ìlú méjì ni wọ́n ti fi ọwọ́ òfin gbé látàrí pé wọ́n fura sí wọn pé wọ́n lọ́wọ́ sí ikú ọlọ́pàá kan. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló ti sọ di mímọ̀ wípé inú òun kò dùn látàrí bí Putin ṣe kọ̀ láti fi òpin sí ìjà ogun pẹ̀lú Ukraine. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, under 17, ni wọ́n ti sọ di mímọ̀ wípé àṣeyọrí ni àwọn lépa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Algeria. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ ni wọ́n ti kọminú nípasẹ̀ àjọ kan tí ń rí sí ìmọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n kọ̀ láti máa ra àwọn ohun tí wọ́n pèsè ní orílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ yìí ni ó sọ ọ́ di mímọ̀ pé eléyìí ló ti jẹ́ ọ̀kan gbòógì ìṣòro tí àwọn kojú látàrí bí àwọn ṣe ń gbìyànjú láti máa ṣe ìgbélárugẹ fún àwọn ohun tí wọ́n pèsè ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jẹyọ ní ọjọ́bọ̀ Thursday òní níbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ tí wọ́n gbé kalẹ̀ ní ìlú Àkúrẹ́ tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ondo. Níbẹ̀ ni ẹni tí ń ṣe igbákejì adarí àwọn onímọ̀ ẹ̀rọ engineering, ọ̀gbẹ́ni Joseph Aláṣọlúyì, ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n máa ń nífẹ̀ẹ́ láti máa ra àwọn nǹkan tí wọ́n kó wá láti ilẹ̀ òkèèrè ju kí wọ́n ra ohun tí wọ́n pèsè ní orílẹ̀-èdè Nàìjíríà lọ. Aláṣọlúyì ni ó ti wá sọ di mímọ̀ pé àjọ náà ni wọ́n ti ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ fún ọ̀pọ̀ àwọn ènìyàn tí ó tó 50 nípa ti ìpèsè àwọn ohun èlò tí wọ́n ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá ṣe àlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ wípé àwọn ń ṣe àwọn nǹkan wọ̀nyí láti máa bomirin ìmọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì, tẹkinọ́lọ́jì àti àwọn nǹkan mìíràn fún ìdàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́, Báyọ̀ Ọ̀nànúgà, ni ó ti kéde rẹ̀ wípé ìgbìmọ̀ tí igbákejì ààrẹ àná Àtíkù Abubakar èyí tí ó gbé kalẹ̀ ni ó ti di ohun tí ó ti fìdí rẹmi gẹ́gẹ́ bí àwọn èèyàn gbòógì lórílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn gómìnà tí wọ́n ṣe ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Eléyìí ló fi léde nínú ojú òpó abẹ́yẹfò Twitter X. Ọ̀nànúgà ló bu ẹnu àtẹ́ lu ìgbìyànjú Àtíkù látàrí bí ó ṣe ṣe àwọn àgbékalẹ̀ ìgbìmọ̀ kan láti ṣí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípò ní ọdún 2027. Lára àwọn èèyàn tó kó tira láti rí gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ rí Nasiru El-Rufai, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé àgbà sí ìjọba àpapọ̀ Babachir Lawal, àti igbákejì àdíje dupò ààrẹ nígbà kan rí Yusuf Baba Ahmed. Àtíkù ni wọ́n ti wá fi ń ṣe yẹ̀yẹ́ gẹ́gẹ́ bí Ọ̀nànúgà ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti fi hàn wípé Àtíkù ti fi ìdí rẹmi ṣáájú ètò ìdìbò tí yóò máa wáyé ní ọdún 2027. Àwọn obìnrin tí wọ́n kóra wọn jọpọ̀ ni wọ́n tuntun gùn lé ìwọ́de alálàáfíà lọ́jọ́bọ̀ Thursday òní ní ìlú Port Harcourt, níbi tí wọ́n ti ń pè fún ìdápadà àlàáfíà àti gómìnà ìpínlẹ̀ Rivers, ẹni tí wọ́n ní kó lọ rọ́kúnlé fún oṣù 6. Ní ẹ kò bá gbàgbé, gómìnà Siminalayi Fubara ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti já ìwé ìgbélé fún oṣù 6 fún, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ níbi ìwọ́de tí àwọn obìnrin náà ṣe lónìí ni wọ́n wí pé wọ́n túyàyà túyàyà jáde, gẹ́gẹ́ bí wọ́n ti wá ṣe àpèjúwe gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers gẹ́gẹ́ bí ohun tí yóò jẹ́ kí ìpínlẹ̀ náà lágbára sí i. Ó wá pè fún ìgbésẹ̀ àlàáfíà tí wọ́n sì rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè bá wọn dá sí ọ̀rọ̀ náà kí làásìgbò náà lè tètè yanjú nílẹ̀. Bákan náà ni wọ́n pè fún àdápadà àwọn ènìyàn tí wọ́n ti yọ kúrò nípò, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé gómìnà Fubara ló jẹ́ ẹnìkan gbòógì tó ní àfojúsùn rere fún ìpínlẹ̀ Rivers. Àwọn obìnrin yìí ni wọ́n tún fi àsìkò náà rán ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà létí wípé àwọn ti gùn lé irúfẹ́ ìwọ́de yìí nínú oṣù kẹta ọdún tí a wà yìí. Wọ́n ní ọlọ́pàá kan ẹni tí ó wà lẹ́nu iṣẹ́ Michael Isuwa ni wọ́n ti yìnbọn pa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ṣekú pa ọlọ́pàá yìí ní ìpínlẹ̀ Delta. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí òun ló wáyé ní agbègbè ilé ẹnìkan tí orúkọ rẹ̀ jẹ́ Olóyè Àbúwá Lọ́kì ní ìjọba ìbílẹ̀ Òṣìmìlì ní ìpínlẹ̀ Delta ní ọjọ́ 23 oṣù tí a wà yìí. Zazagóza Makama, ẹ̀kan lára àwọn ènìyàn tí ó léwájú fún iṣẹ́ ìwádìí náà, ló fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní ọjọ́bọ̀ Thursday òní. Makama sọ di mímọ̀ wípé wọ́n ti fi tó àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ létí wípé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní nǹkan bíi aago 11:30 òwúrọ̀, níbi tí ọlọ́pàá yìí ti jáde láti lọ wo ohun tó ṣẹlẹ̀ kó tó di wípé òkú rẹ̀ ni wọ́n bá ní ìta gbangba. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe wá sọ di mímọ̀ báyìí wípé wọ́n ti mú àwọn òṣìṣẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS méje pẹ̀lú ará ìlú méjì wípé wọ́n ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikú ọlọ́pàá náà nígbà tí iṣẹ́ ìwádìí ń lọ sí iwájú. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló ti bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Russia Vladimir Putin látàrí bí ìkọlù mìíràn tó ṣe wáyé ní ìlú Kiev, èyí tí ó gba ẹ̀mí lẹ́nu ènìyàn mẹ́jọ, gẹ́gẹ́ bí Donald Trump ti ṣe fi sí ojú òpó rẹ̀ níbi tó ti sọ ọ́ di mímọ̀ pé irúfẹ́ ìkọlù yìí ni kò jẹ́ èyí tí ó nítumọ̀ lásìkò yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe kọ síbẹ̀ wípé ohun tí kò dá leléyìí, kí ààrẹ Vladimir Putin kó dẹ́kun irúfẹ́ ìwà yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní láìpẹ́ yìí ni ààrẹ orílẹ̀-èdè Ukraine, ìyẹn Volodymyr Zelensky, ti ṣe bẹ́ẹ̀ gé ìrìn àjò rẹ̀ kúkúrú láti lọ sí orílẹ̀-èdè South Africa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ ọ̀rọ̀ àlàáfíà láàrin orílẹ̀-èdè méjèèjì náà lásìkò yìí. Donald Trump ló ti wá sọ di mímọ̀ sí Zelensky wípé ìwà èyí tí ó ń wò lásìkò yìí ló jẹ́ ìwà ọ̀daràn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17 Flamingos ni wọ́n ti fi èròǹgbà wọn hàn wípé àwọn ti gbáradì dáadáa láti rí pé àwọn gba tíkẹ́ẹ̀tì fún orílẹ̀-èdè Nàìjíríà láti lè lọ kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí àwọn obìnrin tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17 ti FIFA, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé tó bá di ọjọ́ Ẹtì Friday ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Algeria. Bí ẹ kò bá gbàgbé, wọ́n ti kọ́kọ́ na ikọ̀ agbábọ́ọ̀lù Algeria pẹ̀lú àmì ayò 4-0 ní abala àkọ́kọ́. Níbi tí ọ̀rọ̀ wa dé dòye, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Algeria ni wọ́n ti sọ pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa wáyé láago 8 ọjọ́ Ẹtì Friday, níbi tí atẹ́gùn alágbára kan yóò ti máa fẹ́, gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos ti ṣe balẹ̀ sí orílẹ̀-èdè Algeria ní ọjọ́rú àná ni wọ́n ti wá sọ di mọ̀ wípé àwọn kò bẹ̀rù, àwọn kò fòyà pẹ̀lú àtìlẹ́yìn tí àjọ tí ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe fún àwọn, tó fi mọ́ ẹni tí í ṣe gbajúgbajà olówó Magu Kúnlé Soname ti ṣe ṣe àtìlẹ́yìn owó fún àwọn. Wọn ní ohun tó jẹ wọ́n lógún ní láti gba tíkẹ́ẹ̀tì lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé fún orílẹ̀‐èdè Nàìjíríà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV.
Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.